Àtẹ́lẹwọ́ lará, àtẹ́lẹwọ́ lará. Èyí ni tí mo tún gbé wá lọ́jọ́ tòní. Yorùbá bọ̀, wọ́n ní àtẹ́lẹwọ́ ẹni ni kì í tan ní jẹ. Ìwọ ọ̀rẹ́ mi tó ń gbọ́ mi, dákun, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, má fi jẹun, fi sọ́wọ́ òsì rẹ kí o mú dání. Kí ló ṣẹlẹ̀ tí mo fi pe àkórí ọ̀rọ̀ yìí ní àtẹ́lẹwọ́ lará? Àgbẹ̀ kan wà lọ́jọ́ ọjọ́un, ó dáko oko pọ̀ lọ ṣúàrá. Ṣé Yorùbá sì máa ń sọ pé ogún korí, ọgbọ̀n kòrì, mẹ́ẹ̀lì 16 láti bú àtìró oko mi, ohun téèyàn bá fi ṣe ni. Ó gbin àgbàdo sí lọ, tí àgbàdo náà sì yè, wọ́n gbọ́mọ bọ̀kùà bọ̀kùà. Ǹjẹ́ ó kú bí yóò ti kórè? Bíbélì gan sọ pé ìkórè pọ̀, àmọ́ àwọn alágbàṣe ọ̀wọ́n ni wọ́n. Òun ni pé àwọn tó gbójúlé tó fẹ́ bá kórè wọn ò fi bẹ́ẹ̀ pọ̀. Bá a bá pilẹ̀ ọ̀rọ̀ tán, àwọn aya wa là á pè kí wọ́n bá wa ṣe. Ó pe àwọn ìyàwó rẹ̀ pé kí wọ́n bá òun kó irè oko náà. Àmọ́ síwájú àkókò náà ńkọ́, ẹyẹ kan wà nínú oko yìí tá à ń pè ní ẹyẹ ẹ̀gà. Ó bímọ sí ara àgbàdo kan. Tó lóko bá ti sí ńbẹ̀, àwọn ẹyẹ ẹ̀gà yìí ni wọ́n máa ń ya àgbàdo jẹ díẹ̀díẹ̀ tí wọ́n máa jẹ lọ. Olóko yìí ti wá wo oko náà pé àgbàdo yìí ti tó ya. Ǹjẹ́ jẹ́ kó ń pe àwọn ìyàwó òun, tó bá ti di ọ̀la, ẹ̀yin ìyàwó mi lẹ́ẹ̀ bá mi lọ sóko. Inú oko ló ti dàníyàn náà. Ẹyẹ ẹ̀gà ti jáde lọ, àwọn ọmọ rẹ̀ ló gbọ́ gbogbo rẹ̀. Bí ìyá ẹyẹ ẹ̀gà ti dé, làwọn ọmọ kóná rò fún pé ìyá mi, ẹ wò ó, ẹ já tètè kẹ́rù wa ká mọ́ lọ o. Olóko sọ pé òun kó àwọn ìyàwó òun bọ̀ láti wá ya gbogbo àwọn àgbàdo yìí tó bá ti di ọ̀la. Ìyá àwọn ẹyẹ ẹ̀gà sọ pé à, ṣé nǹkan tó sọ nù? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ó ní ẹ mọ́ gbádùn lọ, ẹ mọ́ fẹ́ láyín lọ, kò sí ohun tí ó ṣe, kò ní wá lọ́la, nítorí pé àwọn ìyàwó rẹ̀ ò ní dá lóhùn. Nígbà tí olóko sì délé tó sọ fáwọn ìyàwó rẹ̀ lóòótọ́, àwọn ìyàwó rẹ̀ wọ́n sọ fún un pé àwọn ò ráyè o. Ìkan sọ pé òun lọ sóko kan tó wà lókè ọ̀hún tó jókòó tara rẹ̀, ìkan lòun lọ sí ọjà. Ṣé ẹ ti mọ̀ pé ibi táwọn èèyàn bá ti pọ̀ sí, ẹnu wọn ò ní kò. Báyìí ni àwọn ìyàwó rẹ̀ náà ṣe ráyè lọ. Nígbà tó di ọjọ́ kejì tó lóko tó dóko, ó tún wò lọ sàá, ó wò lọ sùn. Ó ní tó bá di ọ̀la o, èmi àtàwọn ọmọ mi là ń bọ̀ láti wá ya àwọn àgbàdo yìí. Bó ti lọ tán, ẹyẹ ẹ̀gà ó tún dé bí ìṣe rẹ̀, ó béèrè lọ́wọ́ àwọn ọmọ rẹ̀ pé sólóko wá? Wọ́n lólóko wá o. Ó ní kí ló sọ? Àwọn ní olóko sọ pé tó bá ti di ọ̀la, òun àtàwọn ọmọ òun náà wọ́n jọ ń bọ̀ láti wá ya àwọn àgbàdo tó wà nínú oko yìí. Ìyá wa, ẹ já tètè mọ́ sá lọ. Ẹyẹ ẹ̀gà sọ pé à, ẹ farabalẹ̀, kò ní wá, torí àwọn ọmọ rẹ̀ wọn ò ní ráyè. Púpọ̀ nínú wọn ni ó sọ pé àwọn ń ṣe nǹkan kan. Ṣé Yorùbá sì bọ̀, wọ́n ní tá a bá ti gbowó àlè tán, àì sọ pé gíní sà ń ṣe ni. Àmọ́ kì í ṣe bí tàwọn ọmọ rẹ̀, wọ́n sọ pé gíní sà ń ṣe àwọn. Bí ó ti di ọjọ́ kejì, ìkan sọ pé ara òun ò yá o, ìkan sọ pé orí ń fọ́ òun, ìkan sọ pé òun tiẹ̀ níbì kan tóun gbúdọ̀ lọ. Báyìí ni olóko ò tún ṣe lè wá. Nígbà tí olóko tún dé inú oko, ó wò lọ sùn, ó tiẹ̀ wá sùn, ó ló dà. Bó bá di ọ̀la, èmi àtàwọn ẹbí mi làá jọ ń bọ̀ láti wá ya àwọn àgbàdo yìí. Nígbà tí ẹyẹ ẹ̀gà dé, ó béèrè lọ́wọ́ àwọn ọmọ rẹ̀, jẹ́ sólóko wá? Wọ́n lólóko wá o. Ó ní àwọn àtẹ̀wọ̀n ẹbí òun làwọn jọ ń bọ̀ láti wá ya gbogbo àwọn àgbàdo tó wà nínú oko yìí. Ẹyẹ ẹ̀gà ní ẹ fọkànbalẹ̀, ẹ máa jẹun lọ, ẹ máa fẹlá. Àwọn ẹbí rẹ̀ ò ní dá lóhùn. Púpọ̀ nínú wọn ni wọ́n sọ pé àwọn níbì kan táwọn lọ. Tó ń tẹnu ẹ̀, nígbà tó lóko délé tó sọ fáwọn ẹbí rẹ̀, àwọn ẹbí rẹ̀ kọ̀ọ̀kan sọ pé àwọn ò ráyè, àwọn kan sọ pé àwọn ráyè. Wọn tó ráyè wọn ò pọ̀ tó àwọn tí kò ráyè. Èyí ló fà á tí olóko fi yí ìpinnu rẹ̀ padà pé wọn ò ní lè lọ. Nígbà tó dénú oko láàárọ̀ kùtùkùtù ọjọ́ kejì, ó sọ nínú ọkàn ara rẹ̀ pé ǹjẹ́ ijó abáríbi ni bí wọlẹ̀, tó bá ti di ọ̀la, òun fúnra òun lòún bọ̀ láti wá máa ya àwọn àgbàdo yìí. Ibi tóun bá sì ti yá dé náà ni òun mọ̀ pé òun yá dé, òun tún bẹ̀rẹ̀ lọ́jọ́ kejì. Nígbà tí ẹyẹ ẹ̀gà sì dé bí ìṣe rẹ̀, ó béèrè lọ́wọ́ àwọn ọmọ rẹ̀, ẹ̀yin ọmọ mi o, ǹjẹ́ olóko wá lónìí àbí kò wá? Wọ́n lólóko wà. Ó ní kí ló sọ? Ó ló sọ pé tó bá ti di ọ̀la o, òun fúnra ara òun lòún bọ̀ wá máa ya àwọn àgbàdo yìí. Níbi tóun bá sì ti yá dé mọ́, òun tún bẹ̀rẹ̀ lọ́jọ́ kejì. À, ẹyẹ ẹ̀gà ní, ẹ̀yin ọmọ mi, ẹ já tètè kó ẹrù wa ká tètè máa sá lọ. Ẹ já tètè máa sá lọ, nítorí bó ṣe sọ ni ó ṣe o. Bó ṣe sọ gan-an ni ó ṣe, nítorí pé àtẹ́lẹwọ́ ẹni báyìí ni kì í tan ní jẹ. Ọ̀pọ̀ èrò ló lè ṣèlérí láti má mú un ṣẹ, àmọ́ ohun tí ìwọ gangan bá sọ pé ìwọ fẹ́ ṣe, ọ̀ ṣe o. Ẹ já tètè kẹ́rù. Báyìí ni àwọn ẹyẹ ẹ̀gà àtàwọn ọmọ rẹ̀ wọ́n ṣe kó ẹrù ni wọ́n lọ.
Kí ni ohun tí mò ń gbìyànjú àti sọ ni pé àtẹ́lẹwọ́ ẹni ni kì í tan ní jẹ. Gbogbo ṣiṣẹ́ ṣiṣẹ́, ẹ jẹ́ ká múra sí iṣẹ́ wa. Àtẹ́lẹwọ́ ẹni ni kì í tan ní jẹ. Mo sọ yìí, mo dúró. Jagunmólú èdè ní gbogbo ilẹ̀kílẹ̀ kò tán lẹ́nu, ó sì tún kù ní kù ọ̀rọ̀ àgbà.